Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Anybody kan pariwo ẹ Yorùbá wọn burú mọ́ padà lẹ́yìn táwọn náà dá mi ni. Ọlọ́run tó rán mi wálé ayé, òun ló mẹ́rù ọkàn tó fi ní kí n lọ bẹ̀yẹn. Mi ò bẹ̀rẹ̀ anybody. Ẹ̀yin bàbá mi lẹ́jọ́ pé ẹlẹ́bí mi ibẹ̀ ní ìgbọ́dọ̀ kọ́hùn sí lẹ́nu. Mo ti gbọ́ pé ká má sọ pé a ti dódúdúwà, ṣùgbọ́n a máa béèrè pé ṣé ẹ ṣe déédéé ni ẹ fi Yorùbá lóhun tí wọ́n ń fẹ́, ẹ lè kó security sí gbogbo ilẹ̀ àwọn bàbá wa tí a mọ̀ ọ̀rìn táwọn yan tẹ́ bá ti mọ̀ bá lè ká yẹn, ẹ jẹ́ ká mọ̀ bá ti wá lọ yóò ti pọ̀ jù náà. Ẹ láti tún mítì yìí ṣe padà, kábíyèsí, ẹ mọ́ dúró, kábíyèsí o, àfẹ́kẹ́ tún mítì yìí ṣe. Àníkẹ́yìn bàbá ó dìde kẹ́ béèrè láti wà fún wa. Kánígbà tí wọ́n gbé Abíọ́lá, gbogbo ẹ̀ bàbá wa bá dìde nígbà ẹ̀ ọba lọ ilẹ̀ Yorùbá bá dìde sábà kò ní bẹ́ẹ̀. Pọ̀ tó ní pé àwọn bàbá kan ti lọ gbowó wọn ò pé mọ́ àti wọn kílẹ̀ lábíọ́lá bìjà tó jẹ. Ìgbà tí wọ́n gbé sọ̀rọ̀ rẹ̀, ká ní gbogbo ẹ̀ bàbá yìí bá dìde á pé kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣe, kí ló ṣe, ṣé kò ní láti rẹ̀, kò ní láti rẹ̀, ó ṣe kan wà. Àwọn ọmọ wa nígbà yìí ṣe àpariwo ẹ̀ kíkẹ́ Sunday Igboho sọ̀rọ̀ ẹ̀dá lórí ìlàlúgbà o. Àwọn ọmọ tó ń fà lọ́hùn yẹn, kò sẹ́ni tó bí wọn náà. Wọ́n tẹ̀lé ọmọ ọdún 1 ní bí ó ṣe mọ yìnbọn AK-47 kẹ́lẹ́ mọ̀ fáwọn ti pìpìà tá a bá mú sínú ba rẹ̀ lọ́fíìsì ẹnì kan lọ́wọ́ bá àwọn bàbá náà ló sọ pé wọ́n lọ mú wa what ọmọ ọdún tó wà kábíyèsí wa ṣé bàbá ni àwọn àlẹ́ fún àwọn bàbá wọn
Ogún ẹyẹ lọ.
Bàbá yẹn sọ̀rọ̀.
Ogún ẹyẹ inú ní gbé.
A máa sọ̀rọ̀.
Òun orí
Tàbá kókó pinnu ẹyẹ tá à ń sọ tá à ní sọ̀rọ̀ àwọn ará wa ni a máa fọkọ ẹyẹ síta ní ọdún yìí o. Fún ní ọlọ́jẹ́ mi ò kàbíyèsí àyè afẹ́ tún méjì ṣe gbogbo ẹ̀yìn bàbá ẹ̀ tún méjì ṣe ẹ̀gbà wọn lọ́wọ́ ẹ̀ àti ìjẹba yìí o tẹ̀ wá ká dá wàhálà sí lọ́rùn, wàhálà yẹn àwọn máa dá sí lọ́rùn wọn ní wàá tọ́lá àwọn àlẹ́ yẹn wa wọ́n máa lápọ̀ ọ̀pẹ̀ náà, wọ́n rán ní sẹ́yìn náà bọ́lọ̀pọ̀ wọn máa sá àwọn bàbá náà wà wọ́n ní bọ́ọ̀lù ẹ̀lọ́wọ́n náà yá àwọn bàbá wọn ò fẹ́ jẹ́wọ́ ni ẹ kó wájú wájú wa ẹ lọ́pọ̀ àwọn bàbá wa kájọ dúró báyìí, wọ́n á sọ fún àwọn bọ́lá àwọn wa wọn ò ní sọ lójú tiwa, ẹ ní sọ lójú wa náà. Bẹ́ẹ̀ bá sọ àtàkùn pé rọ́lẹ̀ bàyà wa. Tó fi àwọn ẹgbẹ́ tó ti ṣe sọ fún ọ̀yẹ́ tó ti ṣe. Àwọn pípì náà lọ́dẹ̀ ń ṣe ọ̀rọ̀ nǹkan táwọn àwọn ìyá wa ń jẹ, wọ́n mú wá láàbò, wọ́n tó ti lè jẹ wá síbi òní pààyàn tó fún ní ẹgbẹ́ ìjọba afẹ́kẹ́ lọ sí mítì dáadáa. Nígbà tá a bá rí tí tó ẹ̀ bàbá máa ń bẹ̀rù bá láyìn àwọn olórí ọba. Olórí ọba ọba láwọn tẹ̀lé ọba láwọn tẹ̀lé ilé ìtura ẹnu fi ṣe náà kẹ́ ẹ̀ wọ́n lè sùn nínú ilé ìfọkànbalẹ̀. Ẹ̀yin bàbá nílẹ̀ sọ pé ilẹ̀ nígbà kẹ́ sọ pé ilẹ̀ sọmọdé kó ló tí ò bá yà ṣé ọfẹ́ sùn tó kó.
People of their domain. We will never stand and watch because we know silence in the kind of surface of that kind of thing is nothing but injustice, and we stand for justice. One Nigeria, one nation. Thank you very much.
Can you imagine? Àwọn youth movement, Yorùbá youth movement, gbogbo ẹ̀ ló máa ń gbórúkọ Yorùbá pọ̀n, ṣùgbọ́n ìṣe àtiwá wọn yóò wá mú tọ́ máa lè dání. Ńgbà tí èèyàn bá pe ní tẹ́gbẹ́ bá pe rẹ̀ ní Yorùbá youth movement fún Yorùbá bẹ́ẹ̀ yẹn, meanwhile, bí wọ́n ṣe kágbádá kọ́rùn tán, ká sọ tuntun kọ́rùn, ìyà ń jẹ wọ́n lábẹ́lẹ̀ o. 99% wọn ò níṣẹ́ lọ́wọ́ bọ́n ṣe ń ṣe rally yẹn. Tá a bá wá sọ pé a fẹ́ ṣe rally torí Odùduwà Republic, ta ló yẹ kó léwájú? Wọ́n há ₦1,000 lé wọn lọ́wọ́ ní Wò ó, because Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, APC ní anytime any day. Wọ́n Nàìjíríà ló dúró fún anytime any day. Ẹbí Fúlàní ní anytime any day. N ló fi tètè yá tí àwọn ọmọ síwájú pé ẹbí mi sọ fún Buhari pé èmi ò against wọ́n Nàìjíríà o. Kí lẹ wá ṣe fúnru wọn? Ǹjẹ́ ẹ bú wọn? Ǹjẹ́ ẹ ṣépè fún wọn? Ẹ rí nǹkan kan sọ. Ẹ jẹ́ n tó pílẹ̀ àáfàá kan náà fún ẹ̀. Òun tiẹ̀ ọ̀là ní ìdí Odùduwà Republic for now.
Tọ̀ àti ní ìdí Odùduwà nation o nílẹ̀ Yorùbá, àfi tí a bá rí ọ̀nà àbáyọ sí àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀ fún wa yìí. Odùduwà nation nílẹ̀ Yorùbá kò tí ì ṣe é gbà, àti nílò rẹ̀ kò tí ì wúlò. Àbí tá a bá rí àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀, tá a bá rí sọ́ọ̀fù lóko o. Àkọ́kọ́ nínú àwọn nǹkan tá a kọ́kọ́ nílò ká tó mọ clamor fún Odùduwà nation, Chief Gani Adams, Olóyè Sunday Igboho, ẹ̀yin ni mo fẹ́ rọ̀, ẹ má jẹ́ kán forí yín kán má fi fọ́ àgbọn o, lọ́yẹ̀ ní bá forí ẹ̀ fọ́ àgbọn kò ní ẹ dúró jẹ́ ń bẹ̀ o. Tí wọ́n bá fi lò yín, tíjọba bá fi fi ẹ̀sùn mutiny kàn yín, ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba tán bá fi kàn yín, kò sẹ́ni tó lè là ẹ́ níbẹ̀ o. Kò sí alágbára ayé kankan ò lè gbà ẹ́ níbẹ̀ o. Ẹ̀wọ̀n tàbí kan dájọ́ ọkú fún yín, torí pé ikú, ẹjọ́ ọkú náà máa dá fún ẹ tán bá fi ẹ̀sùn mutiny kàn, ẹjọ́ ọkú náà máa dá fún onítọ̀hún. Àwọn ìwà téèyàn máa wù, ìgbésẹ̀ téèyàn máa gbé, àwọn téèyàn lè ṣe tíjọba fi máa fi ẹ̀sùn mutiny kàn yàn, irú rẹ̀ ní pípariwo afẹ́ gba Odùduwà nation, Odùduwà nation táwọn èèyàn ń pariwo. Èyí tó bá sì tì síwájú ìjọba máa gbá mú o. Èmi ò sọ pé ká má gba Odùduwà, a lè gba Odùduwà nation, a ní ìdí ẹ̀ lóòótọ́, a ní ìdí Odùduwà nation, a ní ìdí, kì í ṣe pé a ní ìdí ẹ̀, ṣùgbọ́n láì bá kọ́kọ́ ṣe àmójútó àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀ fún wa yìí, àti ní ìdí ẹ̀, àti ní ìdí ẹ̀. Àkọ́kọ́ nú àwọn nǹkan tá a kọ́kọ́ ní èdè ká sọ ká lọ ṣàmójútó, tá a bá ti rí ọ̀nà àbáyọ sí, òun náà ni ká kọ́kọ́ lọ pa ègún Aláàfin Awólẹ̀run.
God bless you, my brother. Oh, láì àfa kínní, àfa Abdulhakeem Àmọ̀fẹ́ ọ̀nà lórúkọ ibi tí mo ti pick fídíò yẹn nìyẹn. Mo mọ̀ pé àwọn náà ni wọ́n ṣe é. Àfa yìí analyse ẹ̀, ọ sọ̀rọ̀ tọmọpọlọ dání. One, a fẹ́ gba Odùduwà Republic àbá fẹ́ ṣe rally, ẹnu Yorùbá òkò a nífẹ̀ẹ́ ara wa. Bàbá nífẹ̀ẹ́ ara wa, bẹ́nu wá bá kò bọ́ bá jẹ́ pé oko kan náà lọ́dẹ wa ń dẹ lóòótọ́ pé mo sọ̀rọ̀ dọ̀ sí mi ìwé gbọ́ yẹ káwọn èèyàn máa sáré attack mi. Now, àti ìsọ̀rọ̀ tàìtí ìsọ̀rọ̀, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti jáde, wọ́n debunk ẹ̀. Wọ́n láwọn ọmọ nǹkan kan pa rally àwọn ọ̀dọ́ Ẹ dákẹ́, ẹ sọ nǹkan kan. Àwọn tó tún wà níwòó, wọ́n jáde outrightly, wọ́n condemn ẹ̀, wọ́n debunk ẹ̀. Ẹ dákẹ́, ẹ sọ nǹkan kan. Ṣùgbọ́n mi tí mi ò against ẹ̀, tí mi ò debunk ẹ̀, ṣùgbọ́n tí mo sọ fún yín wípé ó ní ọgbọ́n àti ètò tí wọ́n fi gbà á. Èmi expect àwọn àgbààgbà Yorùbá láti sọ̀rọ̀, láti jáde sọ̀rọ̀. Wọ́n náà máa sọ̀rọ̀. Tán bá ti sọ̀rọ̀, tí mo bá tẹ̀mí Àkàndá bá ti rí i pé wọ́n ṣetán láti síwájú, káwọ́ wọn ó tì wá síwájú, káwọn ọmọ bọ̀ lẹ́yìn. Kí ló dé? Kódà èmi gan lè jáde láti ṣe rally, ṣùgbọ́n ká sọ ọmọ ọlọ́mọ lábẹ́gúndé, ká sọ ọmọ ọlọ́mọ, ká ní kọ́ ọmọ ọlọ́mọ máa jíṣẹ́ dé tòrótòró, mi ò lọ́wọ́ ń bẹ̀. Majority àwọn tí ń sọ̀rọ̀, tí ń ké fatafata lórí social media, ẹ béèrè lọ́wọ́ wọn, kí ni age wọn ní June 12, 1993? Níbo ni wọ́n wà ní 1993? Bí n ò débi tójú ogun ti gbóná girigiri, mo rìn láti Kásò lálágbàdo dé Yànà Pájà kí n tó pé tó Ebenezer ìyẹn lọ́lọ́run ràn mí lọ́wọ́ dé kí n tó padà sẹ́yìn. Ó ní iye ẹ̀mí tó lọ́ngbà náà. Bí wọ́n bá kéré ńgbà náà, ṣé wọn ò gbọ́ èyí tó ṣẹlẹ̀ ni?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.